Káàbọ̀ sórí ètò Ọ̀rọ̀ Obìnrin lórí ìkànnì yìí. FC Wamco, ilé-iṣẹ́ tó ń ṣe mílìkì Three Crowns, ló mú ètò yìí wá sí etí ìgbọ̀nyín.
And it's another edition of Women Matters on your favorite radio station with your favorite ladies. We are glad to be back. Ọ̀rọ̀ Obìnrin.
Ọ̀rọ̀ gbogbo wa ni.
That's right. I'm Ronke Giwa Onafuwa.
Orúkọ tèmi ní Fọlákẹ́mi Mighty. Ẹ ṣeun tẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò Ọ̀rọ̀ Obìnrin lọ́sẹ̀ yìí.
That's right. And this week is going to be another interesting time with us. And we hope that you come along on this journey with us. We hope that you contribute. And we hope that you also find a way to leave a message for us in the comment section, because we're going to be giving away our goodie bags for the week.
Bẹ́ẹ̀ni, ṣé wàá rí, kò ní fi ṣe bóyá ọkùnrin nìyí àbóbìnrin nìyí, tẹ́ ẹ bá ṣáà ti jẹ́ èèyàn, ọ̀rọ̀ yìí ó kàn yín ẹ̀, nítorí ọ̀rọ̀ tá a mú wá lónìí ó ṣe pàtàkì o, ó ṣe kókó, kò tí ẹ sẹ́ni tí ò lè ṣe ẹ̀ láì ṣe pé ọ̀rọ̀ yìí ó kàn gbogbo wa pátápátá ló kàn.
Women matters affect everyone. When women are more knowledgeable, when women are thriving, then men also can have better lives. So that's why we come every week with interesting topics to ensure that we sensitize you, we educate you, and of course we entertain you with all of our
Oh yeah. À ń padà bọ̀, ẹ jẹ́ ká lọ gba ilé iná lọ́dọ̀ àwọn onígbọ̀wọ́ wa, Three Crowns Milk. Ẹ má gbé kúrò ńbẹ̀ o.
Àwọn ọmọ mi máa ń yà mí lẹ́nu ní ṣá. Àdùnní kì í jẹ́ kí Three Crowns Milk tí mo fẹ́ràn dùn hàn mi. Tó ń dẹ́ ń tiẹ̀. Kì í jẹ́ kówó ìsàkóró mi sé lóṣooṣù. Wọ́n tiẹ̀ ti ń gbà á lérò pàápàá láti mú mi lọ sí Dubai láìpẹ́, kí n lè fojú mi kòrókòró rí Burj Khalifa àtàwọn ibi mèremère míì.
Ó yá o, láti jẹ̀bùn ìrìn àjò lọ sí Dubai fún màmá rẹ, ra àwọn ọjà Three Crowns tó tó 2,000 náírà. Kọ̀wé láti dúpẹ́ lọ́wọ́ màmá rẹ, fi ránṣẹ́ lórí ayélujára www.threecrowns.com.ng. Ìpolongo yìí ní ìlànà àti òfin o. Three Crowns Milk, ìlera àwọn màmá, ayọ̀ ẹbí.
Ẹ káàbọ̀ padà láti ojú ọjà. Inú wa dùn pé ẹ gbé kúrò ńbẹ̀. Lónìí, ọ̀rọ̀ owó, ọ̀rọ̀ ètò ìṣúná, Finances, money.
Hey. Very important conversation.
Ó la fẹ́ sọ̀rọ̀ nípa lónìí.
Absolutely. We're going to be having this conversation. And I don't know, Folakemi, why is it that people are so uncomfortable about talking about money? Why is it that, I don't know, when it comes to, for example, if I start asking you, what's your salary now? Ah!
Mi ní sọ.
Oh, my lock up.
Ẹ ṣe mọ̀ pé owó kan ṣe àbóyó lẹ́mìí títí ẹ̀ ní o, bóyá oníkálukú ṣàdẹ̀ ń try láti wà sọ pé jẹ́ mind tèmi ò mọye tèmi ní, èmi náà mọye tó ní, pàápàá tó àdọ̀rọ̀ àwọn obìnrin ṣe wọn bá like bùgá wọn, a kì í like láti sọ yìí pé à iye báyìí ló wà lọ́wọ́ mi, àbí iṣẹ́ báyìí, àbí nǹkan báyìí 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 ni mò ń ṣe. A fẹ́ gun mọ́tò, a fẹ́ wọ aṣọ, a fẹ́ ṣojú lóge, a fẹ́ ṣara lóge. Ẹgbàá mi àní fẹ́ sọ ibi tá a ti ń rí owó ẹni agbègbè àjọ máa sọ èyí tó legit A gbọ́dọ̀ sọ lónìí.
A máa sọ. Exactly. And this conversation is so important because, yes, us women, we like the finer things of life. We were brought up as women to want the best hair, to wear the good clothes, to drive nice cars. But you know what's missing? That they don't tell us how to get these things. I think most of the time they just assume that you will get married to a rich guy and he will provide all these things for you. So why it is that most young girls are not thinking, okay, I'd like to be able to sustain myself, know enough about finances in order to not have to wait for somebody to come and sweep me off my feet.
Bẹ́ẹ̀ ni, ó rán mi létí skit kan tó béèrè pé, "What do you want to be in future?" Ó ní, "I want to be ọ̀gá wife."
Yeah,
Ó ṣàmọ̀ pé ọ̀gá wife ń jẹ́ ìgbádùn.
Your feelings are valid o. I will not anybody that Exactly, I want madam.
Àti gbogbo àwọn ọ̀gá wife.
Yes, I want to be a rich man's wife. But most of the times, yes, you find people that say, "Why don't you want to be a rich woman yourself?" And just because you're a rich woman doesn't mean, because I know we start the conversation, if you're a rich woman means you're a feminist or you don't want someone to take it. No, I can have my money, but still chop your money o.
I can chop your money.
I will chop your money.
Gbogbo àwọn obìnrin la nídìí la like láti ná owó, ṣùgbọ́n bó o gan la ṣe ń make àwọn owó yìí, ó wà very important. Tẹ́ bá rí àwọn young women tó ń wà around yín, ẹ pè wọ́n, ẹ sọ fún wọn pé ọ̀rọ̀ obìnrin ti wà lórí afẹ́fẹ́ lónìí, à ń sọ̀rọ̀ nípa owó, báwo lèèyàn ṣe lè Wà financially stable.
Yes. Because Folakemi, these days, wàá rí àwọn a lot of the young girls, wọ́n wá yahoo boy gan tó máa fi ṣe boyfriend. They know pé owó ẹ̀ wà illegitimate. But for them, they want to wear all the nice bone straight.
Eléyìí
They want to, but they themselves don't think that they are capable of making money to buy bone straight for yourself.
Kò dẹ̀ bójú mu. Ìwọ fúnra rẹ̀, o lè make owó ní ọ̀nà tó tọ́.
Thank
Kò dẹ̀ wọ àwọn aṣọ àsìkò, wọ irun àsìkò, bẹ̀rẹ̀ sí ní kọ́lé, máa ra mọ́tò, máa ṣe oríṣiríṣi nǹkan pàápàá.
For yourself.
Ah, ah.
Absolutely. Why is it that from when we are younger, we teach the boys, ah, you must be driven, you must look for money, you must.
You must be hardworking, eh.
But with the girls, okay, don't worry, just learn how to cook. Don't worry, you find one man that you'll be able to satisfy. And like I said, it is okay to have your money and still chop somebody else's money, oh. It's okay to be a rich woman and still be a rich man's wife, oh. All of those things are okay. If your only aspiration in life is just to wait for someone to come and do everything for you, I think there's a problem with that.
Yeah, so lónìí lónìí lónìí, a fẹ́ sọ bó gangan ni wọ́n gan ṣe lè ní owó títí ẹ. Báwo gan, àwọn iṣẹ́ wo la lè ṣe tí a dá pé díẹ̀ díẹ̀, wọ́n ní díẹ̀ díẹ̀ díẹ̀, kì í ṣe pé gbìm lẹ́ẹ̀kan náà, kò sówó gbìm lẹ́ẹ̀kan náà. Ẹ bẹ́yìn ẹ wo àti we said no to illegitimate businesses.
Ah, no, ìyẹn náà.
Kò yẹ, kò sówó gbìm lẹ́ díẹ̀ díẹ̀ díẹ̀, téèyàn á dẹ̀ tún live life ẹ̀ gẹ́gẹ́ bí obìnrin.
And the thing is, Folakemi, there are women out there tí èèyàn lè wò wípé, ah, obìnrin yìí, she's so inspiring.
So yáyì.
They are single, they are young, and they are taking care of themselves. They are doing well financially. They run small businesses. They are content. They are not looking and giraffing at somebody else's and thinking, ah, ó lówó jù mí lọ, kò lówó jù mí lọ. They are content. They are making money. They are doing well. And I think that's something that should be applauded. So we should not think, oh, ah, but women can't. Women can. Women can.
Bẹ́ẹ̀ ni, kò sí o. Gbogbo nǹkan tí ọkùnrin ṣe ní ti dáadáa, obìnrin náà lè ṣe. Gbogbo nǹkan tí ọkùnrin ṣe ní dáadáa tó ń fi owó ṣe, obìnrin náà lè ṣe. Bó o la ṣe wá lè, àwọn iṣẹ́ wo la lè ṣe láti fi support ara wa, láti fi support ẹbí wa, láti fi support àwùjọ wa gan, gẹ́gẹ́ bí èèyàn, gẹ́gẹ́ bí obìnrin tó gbayì ní àwùjọ? Ètò Ọ̀rọ̀ Obìnrin ń tẹ̀síwájú lórí ìkànnì tẹ́ nífẹ̀ẹ́ láti máa gbọ́. Orúkọ tèmi ò tí yí padà, Fọlákẹ́mi Maiti náà.
And I'm Ronke Giwa Onofuwa.
Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Three Crowns Milk tí wọ́n ń ṣe onígbọ̀wọ́ wa ní gbogbo ìgbà. Kò ní rẹ̀yìn, kò ní rẹ̀ àwa náà, kò ní rẹ̀yìn tẹ̀ ń gbọ́ wa náà lágbára Elédùà. Ẹ ṣeun gidigidi gan tẹ̀ ń gbọ́. Ẹ má gbàgbé pẹ̀lẹ́ tẹ̀lé Three Crowns Milk o ẹ ní gbogbo social media platforms wọn, gbogbo ìgbà. Ara ọ̀tún, ara ọ̀tún, àṣà tuntun ó ní Three Crowns Milk máa ń gbé wá sí àgbègbè wa. Ẹ rí dájú pé ẹ̀ ń tẹ̀lé Three Crowns Milk ní gbogbo ìgbà.
As well. And you can, of course, follow us on our social media platforms as well. We are Ọ̀rọ̀ Obìnrin on Facebook, on Twitter, on Instagram. And don't forget, join this conversation now. We want you to go to the comment section. Let us know your thoughts. Of course, after you've told us your name and where you are watching or calling us from, go to our social media and leave your comments. We are reading and would love to hear more about your thoughts on this conversation. We'll take a short commercial break and then we'll be right back on Women Matters. Don't go away.
Àwọn ọmọ mi máa ń yà mí lẹ́nu ní ṣá. Àdùnní kì í jẹ́ kí Three Crowns Milk tí mo fẹ́ràn dùn hàn mi. Tó ń dẹ́ ń tiẹ̀ kì í jẹ́ kówó ìsàpòrò mi sé lóṣooṣù. Wọ́n tiẹ̀ ti ń gbà á lérò pàápàá láti mú mi lọ sí Dubai láìpẹ́, kí n lè fojú mi kòrókòró rí Burj Khalifa àtàwọn ibi mèremère míì.
Ó yá o, láti jẹ̀bùn ìrìn àjò lọ sí Dubai fún màmá rẹ, ra àwọn ọjà Three Crowns tó tó 2,000 náírà. Kọ̀wé láti dúpẹ́ lọ́wọ́ màmá rẹ, fi ránṣẹ́ lórí ayélujára www.threecrowns.com.ng. Ìpolongo yìí ní ìlànà àti òfin o. Three Crowns Milk, ìlera àwọn màmá, ayọ̀ ẹbí.
It is still Women Matters, and we thank you very much. You can see all of your comments in the comment section, and this is exciting for me because I know that when we talk about money, we automatically just think men, boys. We educate our boys. We talk about to men about being driven, investing, and all that. But it's important for women to invest too, because also, apart from the fact that, oh, well, it's not just so women be have money, be rich, but even if you are married, God forbid, what if something happens to your husband?
Anybody can lose their job. There could be a down moment. Anything tí ẹ ló lè ṣẹlẹ̀. Olùrànlọ́wọ́ òun ló yẹ ká jẹ́ fúnra wa. So èmi ò rò wípé obìnrin kan láti jókòó tẹ̀tẹ̀rẹ̀. Ẹ má gbàgbé pé ẹ lè pè wá, ẹ lè dá sí ọ̀rọ̀ yìí lórí social media. Ọ̀rọ̀ Obìnrin òun lè tó ìníwájú ìpè ẹ̀ darapọ̀ mọ́ wa. Phone line tí wàá ti ń bìbò. Hello.
Hello. Good morning.
Ẹ kú ojúmọ́ o.
Hello, my name is Kaufa Agbaje. Mo ń pè láti Adamasingba. CEO Sunflower Essentials. Mo ní kí n dá sí ọ̀rọ̀ obìnrin.
Ẹ ṣeun.
Lọ́wọ́lọ́wọ́ ni, like Fọlákẹ́mi said, olùrànlọ́wọ́ la jẹ́. And a lot of women, Lẹ́nu pépà yìí, àdúgbò tẹtẹrẹ lóòótọ́ kọ́dà máa fẹ́ kí ọkọ ṣe gbogbo ẹ̀. But bí economy ṣe rí báyìí sí, gbogbo wa la mọ̀ pé ọ̀tún wẹ̀ òsì lọ́wọ́ fi mọ́. Ẹ bá sọ fáwọn ẹlòmíì pé irú iṣẹ́ wo ló lè ṣe, wọ́n á ní irú iṣẹ́ wo ló ṣe é ṣe Nàìjíríà, gbogbo economy yóò gbà nǹkan kan. But nǹkan tẹ̀mí máa ń sọ fáwọn èèyàn ni pé wọ́n nǹkan tó jẹ́ pé àwọn èèyàn ò lè ṣe kọ́ máa lò. Ọ̀rẹ́ mi kan lẹ́nu tó mẹ́ta yìí fi mọ́ínmọ́ín ló bẹ̀rẹ̀ fún ṣe. Kí ni nǹkan gan tó mọ̀ ṣe? Àlẹ́nu bóyá kò tí ì gbóṣù kan tó ti ń ṣe mọ́ínmọ́ín yìí, ìyanu ti ń ṣẹlẹ̀ ní ọ̀rọ̀ ayé ẹ̀. Because gbogbo wa la mọ̀ pé láti jẹun. Ó ń taṣọ, ó ní ṣọ́ọ̀bù tó ti ń taṣọ tẹ́lẹ̀. Mo tó kọ̀ wò pé kí ni nǹkan tóun lè máa ṣe tó lè máa mówó wá lójoojúmọ́.
Bẹ́ẹ̀ ni.
Ó wò pé ókè wàhálà, gbogbo èèyàn ló fẹ́ jẹ mọ́ínmọ́ín, but ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló lọ iṣẹ́ látàárọ̀ títí dalẹ́. Ẹni kí ló ráyè láti délé ní aago 6, aago 7, kó wá máa gbé etí jáde, kó máa ṣe ẹ̀wà. So pẹ̀lú mọ́ínmọ́ín ẹyọ kan tó bẹ̀rẹ̀ ṣe ló dàbò ṣe so. Mo tó bá wọn tó fáwọn ọmọdé ayé ẹ̀sìn wá ní à mọ́ínmọ́ín kẹ̀ kò ta academic tó gbogbo nǹkan tó máa rí minimini ló máa ń wá àti mọ̀ pé there is no elevator to success. One step at a time ni. One step at a time. Statistics gan sọ pé tí àwọn businesses bá bẹ̀rẹ̀, for the first 4 years, bí business 100 ló bẹ̀rẹ̀, 80 nínú ẹ̀ ló máa forí ṣọpọ́n, nítorí pé àwọn èèyàn wọn ò ní àforítì, wọn dẹ̀ ní àmúmọ́ṣẹ́pọ̀.
Kò tí ì lè
Wọ́n ti máa rò pé tí bá ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí lẹ́sẹ̀kẹsẹ̀, má ti lè ra ṣe iPhone 14 ló rẹ̀ nígbà tó ti ní tiẹ̀ mọ́. Wọ́n ti fẹ́ sáré ra iPhone.
Exactly. Bone Street.
Wọ́n ti fẹ́ sáré ra mọ́tò tuntun. Kò sí sùúrù.
Kò sí sùúrù.
Àwọn obìnrin aláti máa ní sùúrù fúnra wa. Wẹ́rẹ́ wẹ́rẹ́ kìí.
Wow, thank you so much.
Ẹ ṣeun ìyá wa, ẹ ṣeun gidi gan ni.
Ẹ ṣé So important.
Inú wa dùn pé bá a dá sétò lónìí.
Yes, women must.
Ẹ ṣeun, ẹ ṣeun o.
Gan ma. Thank you very much. Oh God.
Àmín Ọlọ́run, àmín.
Such good advice. Thank you. Thank you so much. It's important for women to have their. We have somebody on the line. Hello. Good morning.
Good morning.
Ah, thank ọkùnrin ló pè, thank God. It's important too to have men's angle when you see women. For men, a lot of time. Some men want a woman who just looks good. Don't worry, don't work, just look good. How do you want like your own women? What's your name, sir? And where are you calling us from?
My name is Dekunle. I'm calling you from Ibadan.
Ah, thank you very much, Dekunle. So, what are your thoughts on women being financially stable or knowledgeable? How do you like your own women?
Well, I think it's even rather unfortunate that we have to discuss something like that, even in our present day. That a lot of women, a lot of young ladies, they don't want to aspire to become something, whether in politics, whether in economical sector, or any sector that they choose to be, because they just want to be fine and be oga's madam, Ẹ̀mí Oga.
Oga's wife.
I don't know if I can use that word, Ẹ̀mí Ọ̀gá.
Ẹ̀mí Ọ̀gá.
Bẹ́ẹ̀ni.
And the way they just want to be. I think it's very important that ladies should aspire to become something. We have the likes of them that are doing well. For example, Okonjo-Iweala is doing well. As a WTO chairperson, we look at Amina Ahmed, who is deputy general secretary of the United Nations. So for me, I would like my babe to work. I would like my lady to be productive, to be fruitful.
But Mr. Dekunle, wọ́n ní ẹ̀yin ọkùnrin náà lẹ máa ń sọ pé tóbìnrin bá ti lówó ń sìn, á tún máa ṣe exactly. Torí ẹ̀ làwọn obìnrin ṣe ní ó yá ká kúkú chill, ká máa náwó yín náà.
Ó máa ń bùgá. Ká máa náwó yín.
No, you see, the problem is if you keep spending our money, the man's no one, you just become a parasite. And it's no longer that mutual relationship any longer because there are times that probably finance are not just going fine for your husband, and then he needs the support of the wife, and then the wife is not working. So the man will even get her at some point in time, even if he's the only one footing everything. And he will just ask you, you can come back home and ask you that, why did you not cook? After all, you are not working. I'm the one doing everything for you. And any guy that feels threatened by the progress of his wife, that person does not have deep thoughts. He doesn't have deep thinking at all. Because if you look at it, you want your sisters to succeed in anything that they are doing. You want to be proud of your friends that you have who are female. So why will I not be proud of my lady becoming something good in her career?
Nice.
In fact, I don't have a problem if she ventures into politics. I will happily be the first man if there's a position for all that in Nigeria.
Ẹ ṣeun.
It's not just possible. We should have ladies who are doing well in their respective careers. That's what I think, actually.
Oh, thank you so much, Mr. Dekunle. Ẹ ṣé gan. Thank you. Wonderful. These are the kind of men we love to hear more from. Thank you so much and have a wonderful day. Thank you, thank you so much. Thank you very much.
Ẹ ṣeun.
Wow, so important.
Ọ̀rọ̀ obìnrin tẹ̀síwájú.
Ah, in fact.
Àwọn arákùnrin tó sọ̀rọ̀ Nsìn wọ́n ní wípé àwọn tiẹ̀ fẹ́ kí obìnrin àwọn kó wà ní iwájú níbi tí àwọn obìnrin ti ń ṣe takuntakun. Ẹ má gbàgbé pé à ń sọ̀rọ̀ pé báwo ni àwọn obìnrin náà ṣe lè dá dúró, báwo ni wọ́n ṣe lè ní control over their finances, bí pé ètò ìṣúná tí wọ́n gan náà á dúró dáadáa, tí ọkọ wọn bá lówó, káwọn náà lówó, bí òjẹjẹ tó má rí náà bójóbìnrin tí ó sì dá wà ní tó single, bọ́lóyìnbó ṣe ń sọ, kó nǹkan lè tọ́jú ara ẹ̀.
Thank you.
Kì í ṣe gbogbo ìgbà la máa gbẹ́kànlé ọkùnrin pé á fún mi lówó, á ṣe gbà, aṣọ àwò, rárá o. A gbọ́dọ̀ wà stable.
And besides, some of you, Valentine's Day, boyfriend yín máa ra nǹkan fún yín, ẹ ní nǹkan láti rà padà. We got somebody else on the line.
Ah, wọ́n ní nǹkan tó máa rà lẹ́yọ
Hello.
Hello.
Oh, beautiful voice, beautiful lady. What's your name and where are you calling us from, please?
All right. So my name is Miriam Adiola Ladipo.
Oh, wow. We've got a superstar calling us today.
Ẹ káàbọ̀, Auntie Diola.
Ẹ ṣé gan. Thank you so much. All the way from ABJ.
Absolutely.
Wow. Okay, so please, what are your thoughts? Why do you think that? I mean, I just talked about how some girls, their boyfriends will buy something for Valentine's Day and they cannot even return the favor because no more.
They are not there's no financial power.
You think it's just a man that should Exactly. What do you think about this? What is the problem? Where is this problem coming from? The fact that women think, oh, I mean, why should I care about finances?
Okay, so it's probably an age-old thing. It boils back to, forgive me, but we have to talk about it. It boils back to gender roles, our understanding of gender roles, and some stereotypes that people say. Some people are still of the objective, and still of the belief that only men, based on gender roles, men are the providers. So a lot of, and that's not necessarily a truth, that's just a myth that men are providers. It is absolutely important that women are financially free. That is, women are able to make their own income, earn their own income, and of course, determine how they use up their income. When it comes to the Valentine's Day thing that you talked about, I mean, it's give and take. You find a lot of people nowadays, they go Dutch when they're dating. I mean, everybody goes, it makes life sweeter, really. Not that the lady goes out and she's all expectant. Now, I know a lot of people will frown at what I'm saying because they will feel like, hey, this economy. But hey, the thing is, our people, when I say our people, like a lot of Yoruba people, and I know this saying is probably, it cuts across a lot of what they call ethnicity. They would say that what you would do as a rich person, start to practice it as a poor person.
Nǹkan tó o bá ní gbà ló lówó àti tálákà ló máa ti kọ́.
When you're wealthy, begin to train yourself in that fashion when you don't have much. That way, when the wealth comes, it won't be it won't be So a lot of ladies really should imbibe the habit of tending to get a gift in return. It makes it sweeter. I mean, the man will always want to one up you because of his ego, African man ego. He will want to one up you, but still give it a go and get it something good. But don't just, sit back and be on the receiving end.
Oh, thank you. Wonderful.
You.
Thank you so much, Miriam.
Thank you.
Thank you. We love you.
Wọ́n ní
Thank you very much for calling in.
Bù fún mi kí n bù fún ọ làkèrèké lódò. Ọkùnrin tó bá lè ṣe nǹkan, obìnrin náà òun náà láti ràn án lọ́wọ́, ó ṣe pàtàkì.
Yes, I think that, yes, even if in your home, your husband is the main provider, that's fantastic. But there's some things you can also do in the home, as a woman. So if you don't have anything on the side and you always have to ask, you cannot even surprise your husband because you have to ask him for money to do the surprise.
If you collect the money, you know there's no more surprise.
Exactly. Okay, those are very wonderful calls. We're going to take another message from our sponsors, Three Crowns Milk. And then when we come back, we will round up. Don't go away. It's still Women Matters on your darling station. Don't go away.
Àwọn ọmọ mi máa ń yà mí lẹ́nu ní ṣá. Àdùnní kì í jẹ́ kí Three Crowns Milk tí mo fẹ́ràn jù hàn mi. Tó ń dẹ́ ń tiẹ̀. Kì í jẹ́ kówó ìsàpòrò mi sé lóṣooṣù. Wọ́n tiẹ̀ ti ń gbà á lérò pàápàá láti mú mi lọ sí Dubai láìpẹ́, kí n lè fojú mi kòrókòró rí Burj Khalifa àtàwọn ibi mèremère míì.
Ó yá o, láti jẹ̀bùn ìrìn àjò lọ sí Dubai fún màmá rẹ, ra àwọn ọjà Three Crowns tó tó 2,000 náírà. Kọ̀wé láti dúpẹ́ lọ́wọ́ màmá rẹ, fi ránṣẹ́ lórí ayélujára www.threecrowns.com.ng. Ìpolongo yìí ní ìlànà àti òfin o. Three Crowns Milk, ìlera àwọn màmá, ayọ̀ ẹbí.
Ẹ káàbọ̀ padà láti ojú ọjà. Ètò Ọ̀rọ̀ Obìnrin ó ń tẹ̀síwájú. Orúkọ tèmi ní Fọlákẹ́mi Maìtẹ́.
And I am Ronke Giwa Onafuwa.
Ẹ ṣeun tẹ́ ẹ gbé kúrò ń bẹ̀. À ń sọ̀rọ̀ nípa bí obìnrin ṣe lè dá wà, bí obìnrin ṣe lè gbé ìgbé ayé ẹ̀ Pẹ̀lú ètò ìṣúná eléyìí tó yanrantí, láì ṣe pé èèyàn ṣẹ̀ṣẹ̀ ń dúró de èèyàn kan àbí èèyàn ń wo ọwọ́ èèyàn kan kéèyàn tó jẹun. Obìnrin supporters náà la jẹ́ ní àwùjọ, ṣùgbọ́n tó wọ́n máa support náà, energy ẹ̀ gbọ́dọ̀ ṣe kí ni? Gbọ́dọ̀ dúró dáadáa.
Yes, it is important for women to have their own. It is important for you, young lady, to have your own. Yes, you may have helpers, you may have supporters, but there's nothing as good as being able to do stuff for yourself. Go out, buy food for yourself.
Èmi mo ní. Èmi mo ṣe.
Exactly.
Èmi ní.
It's so important. And some of our callers have mentioned some things that you can do, so that it's not that we're just telling you be financially independent or be financial. We will also give you certain things that you can do. And that's enough. Everybody has something they can do. Even our Tony 9 to 5, once you decide.
Ní nǹkan kan.
Not to talk of
Ní lọ́wọ́lọ́wọ́ báyìí, pẹ̀lú bí economy ṣe rí ní gbogbo àgbáyé, ọ̀nà kan ò wọjà mọ́. Èèyàn ní láti wá nǹkan mẹ́kọ́ mọ́ nǹkan tó ń ṣe dáadáa, tó ṣe gbọ́ o. Kì í ṣe tó lè jíjà o, kì í ṣe tí nǹkan míì tí òfin ò fààyè gbà, ṣùgbọ́n àwọn iṣẹ́ tó jẹ́ pé èèyàn lè fi support àwọn iṣẹ́ eléyìí téèyàn ṣe. À ń sọ̀rọ̀ mọ́ àǹtí tọ́pẹ̀ ní ẹ̀kọ́, wọ́n sọ̀rọ̀ nípa pé ọ̀rẹ́ àwọn kan wọ́n ló níṣẹ́ tó ń ṣe o. Wọ́n ní ṣùgbọ́n ó tún wá rò pé kí ni nǹkan tí àwọn èèyàn lè tún táwọn èèyàn ò lè do without. Wọ́n ní àwọn èèyàn like láti jẹ mọ́ẹ́mọ́, ṣùgbọ́n kí n tó bẹ̀ wá sómi, kí n tó bo, kí n tó méwé, kí n tó fẹ́ já fẹ́ràn fífọ̀ mọ́ fífọ̀ nǹkan sí, ó ti di wàhálà fẹ́ lómi. Wọ́n rí nídìí kan nìyẹn, wọ́n dẹ̀ sọ gẹ́gẹ́ bí obìnrin, whether young or old or mid age, àwọn nǹkan wo sí ẹ̀ làwọn èèyàn ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta tó dẹ̀ mú wa?
Yeah, some people wọ́n ti ń ṣe wig nsìn. Everybody ló ń dé wig nsìn.
I'm telling you.
So there are some people that will just go and get the hair fixed wig by themselves and sell. There's so many.
Torí ò tí ẹ gbọ́dọ̀ yọlẹ́. Àwọn ẹlòmíì ṣe wig, ẹlòmíì ara nǹkan awàtúntà ní kò pẹ́ kò pẹ́ lórí Instagram.
Makeup.
Mo fẹ́ rẹran mí ìdẹ tí ẹ fẹ́ sọ pé mò ń lọ sọ́jà, mo kàn wọ́n ní comment bí mo ṣe rí ọmọbìnrin yín yẹn tó ṣe sọ fún mi pé òun tẹ̀rọ ni. Mo kọ́kọ́ rò wípé ṣé wọ́n ti gbá mi báyìí gbà tí mo fowó ránṣẹ́ ẹ? Ó ní àgè máa wọ báyìí ló ń ṣe ṣe ẹran báyìí ló ń ṣe ṣe báyìí báyìí báyìí. Nígbà tí mo dẹ̀ra, very fresh, very fresh and clean. Inú mi dùn wípé mo lè sáré order, wọ́n lè gbé wá fún mi.
Deliver to you.
Delivery ó ti easy.
Clean.
Ẹ mọ̀, ọ̀lẹ láyé ọgbà o.
See, whatever it is that you think comes easy, that's the thing we take ourselves for granted. You think I should be like to go to the market. Me, look at me, Aderonke Giwa Onafuwa. I do not like going to the market one bit. I do not like going to. So I have somebody helping me. I have somebody who every month who goes to Bere OJ, sorry, and buys in bulk for me. So I shop for the month. I give her money. She gives me the receipt. She tells me, this is something that somebody is doing that I don't like. So whatever it is that you love doing, somebody else out there doesn't love doing it. So monetize that thing that you think.
Bó ń ṣe pé o fẹ́ ṣa ẹ̀wà lásán, ẹlòmíì ò láì láti ṣa ẹ̀wà.
I'm telling you.
Ra ẹ̀wà yẹn kó pọ̀, kó o wá pè ní bóyá big beans or something.
Thank you. Fix The The stoned beans.
Àwọn èèyàn wọ́n á rà. Obìnrin ò gbọ́dọ̀ jókòó tẹ̀tẹ̀rẹ̀. Ẹlòmíì á lọ síbi tí gàrí ti dá, á dẹ̀ ra Ziploc, á dẹ̀ pack ẹ̀ ní kéékèèké ní pélébé.
Ha.
Tó bá tún wá jẹ́ àwọn gàrí Ìjẹ̀bú yẹn tí ọ̀tún á lọ fi Three Crowns milk sí pẹ̀lú omi tútù, ẹni á máa ṣe àdúrà.
Oh my goodness. Yes, and that's for women that, yes, those are basic things you can do. Then let's now talk to the level of investing. So, for example, recently there are some startup companies that are looking for investors. As a woman, you have 1 million on the side. Instead of just wasting it away to go and buy some wig that by in 2 years the wig is nonsense.
Ó láti ra wig náà lọ́wọ́ àwọn
You can invest in a company. Maybe somebody actually has a company. Folakemi has started a company. Let us all as women invest. There's a lady, for example, now in Ibadan who started this Ajo collection thing. Although Ajo, and tó ń jápa ń sìn, wọ́n ń fowó àjọ.
Ah,
So there's a woman who started this, she wants to build a female bank. And there are women who are contributing to help her build that bank. Use some of your money, invest. Investing obviously is a risk, so of course you must be careful. But women can invest too. Women can have shares. Women can have stocks. Women can have all these things. So you must leave something for your children.
Ẹlòmíì tí ẹ lélẹ́yìí ó lè jẹ́ aṣọ akadúpẹ́ lọ́wọ́ Dress My Closet.
Thank you.
Ẹlòmíì ready to wear pápákọ̀ tí ó ti pack, ó ti forúkọ tó ti fi size tó ti ń ta.
Label ẹ̀.
Obìnrin yóò gbọ́dọ̀ jókòó tẹ̀tẹ̀rẹ̀. Òun lélẹ̀ tá à ń tẹnu mọ́ lórí ètò nítòní, nítorí pé oríṣiríṣi nǹkan ti yàtọ̀. Àwọn ọkùnrin gan, irú arákùnrin tó pè é sí, wọ́n máa ní respect fún ẹ wípé ìwọ gan wà financially stable láàyè rẹ̀.
Thank you.
Ayé ìgbà kan ni ọkọ mi ẹ ṣe tó bá délé ọkọ tó bá ṣe kíní, ọkùnrin gan ò fẹ́, kò fẹ́
The economy does not allow for one person to sit down and be a parasite. Like that man said, be a parasite on one person. Of course, in your home, there are housewives who are, but even the housewife, is it beans? Is it for garri and for dodo?
No.
You are washing, you are picking up. Yes, all those things that women do for free should be monetized as well.
Bẹ́ẹ̀ ni, ẹlòmíà náà ò ní talent kankan, òun ò mọ kankan ṣe sórí nǹkan tó ń ṣe yẹn tó easy Ní ọ̀dọ̀ títí ẹ gangan, òun lọ náà ti Wọ́n ní pé nǹkan tí bẹ́ẹ̀ ni wọ́n ní nǹkan tọ́mọ máa jẹ, ó ti gbé wá látọ̀run.
Ó níyàn mí lára.
Talent, ability, òun là ń sọ̀rọ̀ nípa. You understand? So definitely nǹkan kan wà tó easy fún ẹ láti ṣe, nǹkan kan wà tó easy fún ẹ láti tètè identify ẹ̀ kó lè sọ di owó ní pápápá.
Exactly. There are different levels to this financing. For me to, I also feel if you have daughters, please don't just say, "Oh, just be cooking. Don't worry, somebody will marry you." Talk to them about how to save. Talk to them about the importance of money, the value. Let's start talking to our girls about the value of money. So that when they grow up as well, they also can feel like I can be a contributor in my home as opposed to just being there and then feeling helpless. And then maybe if something happens to the husband, then she doesn't know what to do. We must empower our women, empower our young girls to also be contributors and to be partners in their home.
Tó bá dẹ̀ jẹ́ cooking náà lẹ fẹ́ ṣe, ẹ lè dúró lórí ipá ń da rice sómi o. O gbọ́dọ̀ up game ẹ, o gbọ́dọ̀ mọ bó ṣe ń ṣe
Ah, jollof tó lọ Harvard.
tó lè di owó. You understand? Tó lè ti lọ sáwọn ọ́fíìsì kó sọ pé mo pack ilé, mo pack ilé, mo pack ilé, mo tà ní báyìí báyìí, lítà báyìí báyìí báyìí. Obìnrin láti wà financially stable. Ẹ wo ètò Ọ̀rọ̀ Obìnrin tẹ̀síwájú lórí ìkànnì yìí. Inú wa dùn wípé ẹ̀ ń gbọ́ wá. Apá pàtàkì lọ́wọ́ Three Crowns Milk, àwọn onígbọ̀wọ́ wa, àwọn onídùúró wa. Ẹ ṣeun tẹ́ ẹ̀ sí wa.
We are seeing your comments. We are seeing all your messages. Thank you. Keep it coming. Keep going to our social media. Leave those comments. We want as many comments as possible. And tag anybody you know. Any man, any woman. Share this video. Share this to anybody you know. Let's start this conversation and let's keep it going.
À ń padà bọ̀, ẹ jẹ́ ká lọ sójú ọjà, ẹ má gbé kúrò bẹ́ẹ̀, Ọ̀rọ̀ Obìnrin tẹ̀síwájú.
Àwọn ọmọ mi máa ń yà mí lẹ́nu ní ṣá. Àdùnní kì í jẹ́ kí Three Crowns Milk tí mo fẹ́ràn jù hàn mi. Tó ń dẹ́ ń tiẹ̀ kì í jẹ́ kówó ìsàpòrò mi sé lóṣooṣù. Wọ́n tiẹ̀ ti ń gbà á lérò pàápàá láti mú mi lọ sí Dubai láìpẹ́ kí n lè fojú mi kòrókòró rí Burj Khalifa àtàwọn ibi mèremère míì.
Ó yá o, láti jẹ̀bùn ìrìn àjò lọ sí Dubai fún màmá rẹ, ra àwọn ọjà Three Crowns tó tó 2,000 náírà. Kọ̀wé láti dúpẹ́ lọ́wọ́ màmá rẹ, fi ránṣẹ́ lórí ayélujára www.threecrowns.com.ng. Ìpolongo yìí ní ìlànà àti òfin o. Three Crowns Milk, ìlera àwọn màmá, ayọ̀ ẹbí.
Welcome back to Women Matters on your darling station. Thank you for following us on this conversation. I know it can be an uncomfortable conversation because, yes, for time past, we have been told that only the men can discuss money, but no, it is important to give women a seat at the table, and that's why we're having this conversation on Women Matters today.
A dúpẹ́ wípé darapọ̀ mọ́ wa. Ọ̀rọ̀ owó ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ètò ìṣúná, financial stability, ó wà very important lọ́dọ̀ àwọn obìnrin. Nítorí táwọn obìnrin gan bá financially stable, àwọn á fi ọkùnrin ní ọkàn balẹ̀. Á fi bàbá lọ́kàn balẹ̀, á fi ìyá lọ́kàn balẹ̀, á fi àbúrò ẹ̀gbọ́n lọ́kàn balẹ̀. Society gan, inú wọn á dùn wípé àwọn obìnrin lè wọ́n ń ṣe obìnrin gbẹ̀gbẹ̀.
And it's important that women are better money managers now. I know a lot of my friends that are men. It's the women that manage the money in their home because they realize that if you keep the money with me, so it's the woman that says, Yes.
Oh, spend your money.
I mean, yes, like, and we keep reiterating though, that you can have your own money and still chop somebody else's money.
A rí comment eléyìí lórí WhatsApp, bóyá òun náà la máa fi conclude. Arákùnrin Slim náà korúkọ wọn. Wọ́n sọ wípé kì í wá ṣe wípé kán wà financially stable kán wá máa rí àwọn fi àbá.
We know you will bring that one into the conversation. We know, but I think that money doesn't make a person rude. If you are rude, you are rude. Your wife is rude, she's rude.
You are rude.
But if she's and now has money, she's just hiding that rudeness. Of course, women know that money, having your own money, is not an excuse to be rude to your spouse or to start to maltreat people around you. I definitely a no. So very well, very good
Tí ọkùnrin náà bá dẹ̀ fi òpó obìnrin ti ń ṣe bákan bákan, so ẹ pera yín kẹ́ bára yín sọ̀rọ̀.
Thank you.
Ẹ pera yín jókòó. Ah, àbí ìyàwó mi, girlfriend mi, babe mi, ṣé nítorí owó tó wà lọ́wọ́ ẹ ni?
Ló dẹ̀ ṣe
So ìgbà mi ó lè jẹ́ assumption ló kàn lè rò pé owó wà lọ́wọ́ ẹ ní tó wò bá sí lọ́wọ́ ẹ pé máa ṣe náà nìyẹn. Àti pé ṣèbéyàn náà gbogbo ẹ̀yin ọkùnrin náà, iná máa bùgà náà tó bá lọ́wọ́ ẹ káwa náà spend owó wa ká lè jára wa láti wà financially stable.
Thank you.
Ó wà very important pẹ̀lú àwa obìnrin because àwa la di òpó ilé mú, la di òpó society mú, a dẹ̀ lè slack láíláí àti láíláí.
Láíláí àti láíláí, never and never and never. We must not slack. Women, we must pull our weight in the house, in the society. Arákùnrin tó call earlier on, he mentioned some really great women in the society who are doing us proud. And yes, those ones are even big, big ones. But look around you. Look around you. Àwọn màmá yín, tẹ́ pé from morning to night they are at the shop. They are selling this, they are selling that. It's just we don't give them enough of their flowers. Some of our mothers were great entrepreneurs, resourceful women. And so we must not, this generation, now start to now look for one man to start to pick all of our
Bẹ́ẹ̀ ni, a ti gbọ́dọ̀ fi àsìkò yìí kí gbogbo àwọn màmá lọ́jà Tí wọ́n ta Three Crowns Milk.
Ẹ ṣé gan.
Ẹ̀yin gangan, ẹ̀yin ni real deal, báwo lóyìnbó ṣe sọ. Ẹ kú iṣẹ́ o, ajé àmọ́ àbùgbàjẹ́. Ẹ má gbàgbé wípé ẹ̀yin náà ẹ lè ṣe aláta, ẹ lè ta Three Crowns Milk. Ó dá orúkọ tèmi ò yípadà, ọ̀sẹ̀ tó ń bọ̀ òun là á tún pàdé. Ọlọ́run ní kọ́ àtúnrí, ó dìgbà kan náà.
Yes, so Ani Fira Wale, abi, we will not leave you, abi. We shall be back again. My name is Ronke Giwa Onafuwa. Catch you next week.
You just listened to Women Matters on this station. Brought to you by FC Wamco, makers.